Ẹ mọ̀ wá wojú àwọn ẹni bí o. Ẹ wá wo dírẹ́fà bàbá tọkọtaya Adétìnóyè tó lẹ̀dí àpò pọ̀ máwọn mẹ́ta kan tí wọ́n ṣekú pa wọ́n. Ẹ wá wo Lẹ́kan Adékànbí àtàwọn mẹ́ta yòókù o, bí wọ́n ṣe ń kà lóní bòròbòrò. Ó ní, ẹ mọ̀ gbọ́, ó ní èmi ni mo jó ọ̀gá mi àti aya rẹ̀ mọ́lẹ̀ tá a sì pa wọ́n, kódà a tún pa ọmọ ẹ̀, ẹ̀ẹ́n dírẹ́bà ni. Ẹ gbọ́, ẹ wá gbọ́ ohun tó ló ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gan tó ń fi pa wọ́n? Bó o ló ṣe ṣe é, báwo náà ṣe rìnrìn àjò yẹn, kí lorúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ tí wọ́n jọ pa tọkọtaya Adétìnóyè? Gbogbo ẹ̀ ni mo kó wá lórí bó ti ń lọ. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní tí kúlí ò bá pani, wọ́n ní tòde ò lè pani. Ẹ wá wò ó, ẹ wá wojú ẹni bí, ẹ wá wojú amọ̀ òkun ṣèkà, ẹ wá wojú Lẹ́kan Adékànbí o. Lẹ́kan Adékànbí tó lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn èèyàn mẹ́ta kan tí wọ́n jọmọ ẹgbẹ́ òkùnkùn. Ó lóun ló ń pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́ra wípé ẹ wá bá ń ja ọ̀gá mi lólè o, torí mo sọ fún un wípé kó fowó kówó mi, kò fowó kún un. Mo ní kó ṣe kí ni, kó tún yá mi lówó kí n fi rọ̀ ọ̀kadà, kò yá mi. Ẹ gbọ́, kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ ni. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó ti tẹ̀ wọ́n o, ó ti tẹ̀ wọ́n. Kódà àwọn èèyàn márùn-ún ni wọ́n ṣe kíni, ni wọ́n kó o, ni wọ́n kó. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mú ni Lẹ́kan Adékànbí tó jẹ́ awakọ̀, ìyẹn dírẹ́bà tó ń wa tọkọtaya Adétìnóyè. Bákan náà wọ́n lárákùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ tó ń tún pè mọ́ra, Ahmed Ọ̀dẹ́tọ́lá, ó láwọn jọ ṣiṣẹ́ náà ni tí wọ́n ń pè òun náà, orúkọ tí gbogbo èèyàn ń mọ̀ sí Làkámọ́. Bákan náà Wàhídì Adéníjì ẹ tí gbogbo èèyàn ń pè ní Kofi, ó láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn jọ parapọ̀ o, táwọn jọ ṣiṣẹ́ láabi. Ó ní bó ṣe ṣẹlẹ̀ rèé o, ẹ wá wò bí ṣe ń kà bòròbòrò. Ó ní òun ti kọ́kọ́ pe ọ̀gá òun, tóun sì sọ fún wípé ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ yá mi lówó kí n fi ra ọ̀kadà. Ó lọ́gàá ò yá ń lówó. Ó lóun bá tún sọ fún wípé ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ fowó kówó oṣù mi. Ó lọ́gàá ò tún fowó kówó oṣù. Ó ní lòun wá wò wípé òun gbọ́dọ̀ wá nǹkan ṣe fáwọn ọ̀gá yìí o. Ó nídìí rèé tó ń ṣe lọ pé Wàhídì Adéníjì àti Ahmed Ọdẹ́tọ́lá tí wọ́n ń pè lákàmọ́ àti Wàhídì Adéníjì tí wọ́n ń pè ní Kofi, tó ń ṣe pè wọ́n mọ́ra wípé ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì yìí, ẹ wá báyìí ni mo fẹ́ mo níṣẹ́ kan tí mo fẹ́ gbé fún yín tẹ̀ já àjọṣe ni o. Ó ní lòun bá pè wọ́n mọ́ra, lòun bá sọ fún wọn wípé ọ̀gá òun tó ń wà gangan, wípé òun fẹ́ kán lọ jà wọ́n lólè, káwọn mẹ́tẹ̀ẹ̀ta ó jọ gbìmọ̀ pọ̀ káwọn lọ jà wọ́n lólè. Ó ní ètò yìí àwọn ti ṣètò yẹn. Ó ní ṣùgbọ́n ńgbà tó di ọjọ́ ọdún àìsùn ọdún gangan, ó lóun mọ̀ pé wọ́n ti ṣe kíni, wípé wọ́n ti lọ sílé ìjọsìn. Ó lóun ti gọdè wọ́n wípé gbàrà tí wọ́n ti ilé ìjọsìn dé lóru yẹn, ó ní làwọn bá ṣe bá ṣe sílẹ̀ kò tí wọ́n wọlé, làwọn wọlé tì wọ́n. Ó nígbà táwọn wọlé tì wọ́n, ó láwọn fẹ́ gbìyànjú láti jà wọ́n lólè. Ó láwọn kàn tiẹ̀ sọ fún wípé ó yá lójú ìbọn kó transfer owó rọ̀gùnrọ̀gùn sákàǹtì kan nínú àwọn táwọn jọ lọ. Ó ní ṣùgbọ́n ń gbìyànjú láti transfer owó yẹn, ó ní ṣùgbọ́n owó yẹn ò lọ. Ó ní ló ń bá wò wípé à sáwọn ò wá ní gbowó kú òǹbì, pé bóun ṣe pé àkáǹtì nọ́mbà nìyẹn, àkáǹtì nọ́mbà gangan ìyẹn Lẹ́kan Adéníjì Adékànbí tó jẹ́ dírẹ́bà wọn. Ó ní nọ́mbà ṣe ₦2.1 million ó ní wọ́n ṣe sínú àkáǹtì òun o. Ó lóun wá wò wípé àṣírí ó mọ̀ tú wípé àkáǹtì mọ̀ ló mọ̀ ló. Ó lóun bá wò wípé òun bá sọ ṣẹ́jú sáwọn ọ̀rẹ́ òun wípé káwọn ó tètè ya yanjú àwọn èèyàn yìí ni o, òun làṣírí àwọn òfin ní tú o. Ó ní a ní àmà ńlá tó ń mú lọ́wọ́ lòun kọ́kọ́ là mọ́ ìyàwó ẹ̀ lórí. Ó ní bóun ṣe là mọ́, ó ní yẹn gbọ̀n pìrìpìrìpìrì, ó gbabẹ̀ ó dèrò ọ̀run. Ó ní bákan náà ni Wàhídì bá tún gbanú kíchìn wọn lọ, ló bá lọ mú ọ̀bẹ pòun ló fi gún ọkọ gangan tán pè ní Kẹ́hìndé Adétìlóyè. Ó ní bí yẹn náà tó ṣe kú nìyẹn. Ó ní kò pẹ́ kò jìnnà lọ́mọ wọn ọ̀rẹ́ Olúwa àti Felix tó jẹ́ ọmọ ọ̀dọ́ wọn bọ́n ṣe wọlé nìyẹn, ló ń bá lọ kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún pé làwọn bá so wọ́n lọ́wọ́, làwọn so wọ́n lẹ́sẹ̀, làwọn kó wọn nú mọ́tò táwọn fi lọ jù wọ́n sínú odò Ògùn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, Felix tó jẹ́ ọmọ ọ̀dọ́ wọn lórí kó yọ látàrí wípé okùn tí wọ́n fi dè wọ́n, okùn ọ̀hún ò dè dáadáa. Òun ló ṣe lórí ọ̀fẹ́ láti wẹ̀ jáde rápálá jáde nínú odò Ògùn èyí tí wọ́n so wọ́n sí. Bákan náà àwọn ọlọ́pàá tó wá ń bi léèrè, wọ́n ní àà Lẹ́kan, ó ní ṣebí ajá ń bẹ nínú ilé wọn, báwo lajá ò ṣe gbó ọ nígbà tó wọlé? Lẹ́kan bá ní ajá ò lè gbóhùn, pọ́ùn gangan ló máa ń ṣe kíni, ló máa ń fún ajá lóúnjẹ. Ó ní òun náà sì ló ń gbá front, bájá ṣe gbóòórùn ara òun, Ajá ò gbóhùn. Ó nídìí nìyẹn o tájá ò fi gbóhùn. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, Lẹ́kàn yìí tó jẹ́ dírẹ́bà wọn, gbàrà tán ló ti gbọ́ wípé Felix tó jẹ́ ọmọ ọ̀dọ́ wọn wípé kò kú, táwọn ọlọ́pàá mú tán, wọ́n ní ló bá ṣe bí ẹni tára rẹ̀ ò dá nílé ní àgọ́ àwọn ọlọ́pàá tí wọ́n fi gbé lọ sí ibi tí wọ́n ti ṣètọ́jú rẹ̀ yẹn ilé ìwòsàn, tó fi dá bí ọgbọ́n tó fi gbabẹ̀ sá lọ. Kódà àwọn ọlọ́pàá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ wípé àwọn ọlọ́pàá kan gan wọ́n ti lé wọn dànù, wípé àwọn sáà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí àwọn. Wọ́n ní agbègbè ibì kan níbi tó gọ sí tó ba lúbọ́lúbọ́ pé bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ti tẹ̀ o nílùú Abẹ́òkúta. Bákan náà wọ́n ti ń gbà táwọn ń ṣe iṣẹ́ ìwádìí àwọn wípé irú nǹkan báyìí àti gbọ́, àti gbọ́ irú nǹkan báyìí ò mọ̀ ní bá wọn gbọ́ wípé ọ̀daràn sá lọ má wọn lọ́wọ́. Wọ́n ní báwọn ṣe tẹpẹlẹ mọ́ nìyẹn o, làwọn bá ṣiṣẹ́ tó lágbára wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn Ọlọ́run mọ̀ fún àwọn lóore ọ̀fẹ́ o, Ọlọ́run fún àwọn lóore ọ̀fẹ́. Kódà Lẹ́kan Adékànbí kà bòròbòrò, ó ní owó tí wọ́n send sáwọn, ó ní Access Bank account òun, ó níbẹ̀ ni wọ́n fi owó rọ̀gùnrọ̀gùn ọ̀hún ni wọ́n fi sí o. Ẹ gbọ́ bó ṣe sọ ni, ó ní àmà ńlá ló ń ṣe kíni ló ń là mọ́, ó ní bó ń ṣe là mọ́ lórí báyìí kíá ló ṣe kíni níyàwó gbẹ̀mí mì. Ó ní bákan náà Wàhídì Adéníjì òun ló lọ ṣe kíni ló lọ mú ọ̀bẹ nílé ìdáná wọn tó sì gún ọkọ Kẹ́hìndé Fátìlóyè tíyẹn náà sì dágbére fáyé. Ó ní àwọn làwọn ṣiṣẹ́ yẹn o. Ó kà bòròbòrò, ó lọ́rí Olúwa, tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ìṣẹ̀lẹ̀ yìí, lọ́rí Olúwa tó jẹ́ ọmọ wọn ló ṣe kíni ló gbà tó fi dèrò ọ̀run látàrí wípé okùn tí wọ́n so kò lórí ọ̀fẹ́ láti jàjàbọ́, ṣùgbọ́n Felix jàjàbọ́ ń tiẹ̀. Kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ. Àbẹ́ ẹ̀gbọ́, wọn ní tí kulí ò bá pani pé tòde ò lè pani. Tẹ́ ẹ bá wá ń wò ó, ẹ mọ̀ ráwọn obìnrin kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ní ìyá rẹ̀ nìyẹn o. Ó dà pé ní ìyá ìyàwó àtọmọ àtìyàwó rẹ̀, àwọn méjèèjì lẹ́ ń wò yẹn o. Ẹ̀sùn táwọn ọlọ́pàá sì fi kan àwọn náà ni wípé wọ́n jọlẹ̀ dí àpò pọ̀ ní wípé wọ́n mọ iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n kọ̀ láti tú àṣírí ẹ̀ fáráyé. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn báyìí lọ́wọ́lọ́wọ́, ó ti sọ, ó ní kò kàn tiẹ̀ sí pé à ń ṣe kíni, à ń pẹ̀pẹ̀ lórí eléyìí mọ́. Ó ní ẹ tètè gbé wọn lọ sílé ẹjọ́ kíákíá kílé ẹjọ́ ó dájú ẹ̀ wípé irú ẹjọ́ eléyìí ìṣẹ́jọ́ tí mọ̀ ọ́n pẹ́. Ẹni tó jẹ́ kọmíṣánná tuntun ní ìpínlẹ̀ Ògùn ìhún, CP Frank Uba, òun ló sọ̀rọ̀ ọ̀hún o. Ó ní kíákíá ni, ó lẹ́jọ́ eléyìí kò ní pẹ́ rárá, ó ní kò ní pẹ́ o, kíákíá ní ìdájọ́. Ẹ̀yin náà wá rí i pé èèyàn burú, èèyàn mọ̀ lé o, èèyàn lé o, èèyàn lé o, inú mọ̀ jí o. Ẹ wò ó, wọ́n gbà á sẹ́, ó ń wà wọ́n, wọ́n ń fún lówó, wọ́n ń tọ́jú ẹ̀, ó ń jẹpo wọn, ó ń jata wọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn òun náà ló wá gbàbọ̀dì fún wọn. Ó ní pé kí wọ́n yá ń lówó, wọn ò yá ń lówó. Ó lóun sọ pé kí wọ́n fowó kówó oṣù òun, wọn ò fowó kówó oṣù òun. Lòun ṣe lọ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Wàhídì Adéníjì àti èyí tí wọ́n ń pè ní Kofi, gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀jì yìí ni wọ́n pè lọ́mọ ẹgbẹ́ òkùnkùn o. Kódà wọ́n ní wọ́n ti ń pín owó ọ̀hún láàrin ara wọn. Ṣùgbọ́n ní bí mo sì ń sọ̀rọ̀ yìí, mo láyọ̀ láti sọ fún yín wípé ọwọ́ ti tẹ̀ wọ́n o, gbogbo wọn ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Ìdájọ́ òdodo. Ẹ̀yin èèyàn, ẹ máa comment sábẹ́ ìròyìn yìí, ẹ bá mi ṣíà ẹ̀. Gbogbo àwọn ẹni ibi tí wọ́n ṣekú pa tọkọtaya Fátìlóyè lọ́jọ́ ọdún tuntun, ọwọ́ ti tẹ̀ wọ́n o. Dírẹ́bà àwọn gangan lágbódegbà, òun ló ṣekú pa wọ́n o. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ọwọ́ ti tẹ̀ wọ́n. Láìpẹ́ láì jìnnà, fọ́nrán wọn ibi tí wọ́n ti ń kà bòròbòrò, wọn ò mú wá fún yín live and direct, tẹ́ ẹ̀ rojú wọn kedere, tẹ́ ẹ̀ rí wọn bí wọ́n ti ń sọ̀rọ̀, bí wọ́n ti ń kà bòròbòrò. Ẹ má gbàgbé tọkọtaya Fátìlóyè, wọ́n ṣekú pa wọ́n, wọ́n pa wọ́n nípa àfọnáfọ́nsu. Ìdájọ́ òdodo láyé wa ń pariwo báyìí wípé ẹ tètè gbé wọn lọ ilé ẹjọ́ o, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ẹ wò ó, láìpẹ́ láì jìnnà wọ́n mú fọ́nrán ibi tí wọ́n ti ń kà bòròbòrò, wọ́n mú wá fún yín. Èmi kàn ní kí n sáré fẹlẹ́ yìí tó yín létí káyìn náà lè mọ̀ wípé finally finally ọwọ́ ti ṣe kíni, ọwọ́ ti tàwọn ẹni ibi. Ẹ ṣíà ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ gẹ́gẹ́ bí ìlérí tiwa wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa, àníjójú wa ó fẹ́ báyà láàní jẹ́ kí tiwa ó di, òun ló jẹ́ ká mú un wá bó ṣe ń lọ ní o látòrí ìkànnì tiwa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó.
Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV